Mo kí gbogbo igi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi, iṣẹ́ àlàáfíà ni mo bá yín, ọdẹ ọdún bí yà gbogbo àwọn olólùfẹ́ ìkànnì. Wàláì, wàhálà ó kéré ó tóbi, kò ní yà lọ́dẹ̀dẹ̀ wa. Wọ́n lẹ́rù tí abiyamọ kì í tú, wọn máa ní gbìyànjú ọ̀dẹ̀dẹ̀ nìkan kan wa lágbára ọba mi Èdùmàrè. Ẹ pé kí ni mo tún wá mú wá fún yín? Ọ̀rọ̀ Àgbàlá Gabriel ni o. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel náà tún ni. Wọ́n ní ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó níwọ̀n máa dómi nìṣó, ìjọ kan nìyẹn máa ń kọ̀ ọ́n. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel, ó dàbẹ́ ni pé ó ti wá dé gẹ́ báyìí. Gbà mí wá ti yẹ pé ẹni téèyàn bá gbójú okùn lè, wọ́n ní kò kì máa ń ju ẹni àgbà. Ibi téèyàn bá fojú sí gbà míì, wọ́n lọ́nà òkè máa ń gbàbẹ̀. Àgbàlá Gabriel of all people, tètè mi máa ń believe pé kò sínú àwọn pásítọ̀ onídọ̀tí, kò sínú àwọn pásítọ̀ tó ń jálé onílé tó fi ń bo tiwọn lẹ́yìn. In fact, ẹ wá wo àṣírí lóríṣiríṣi tó tú. Kí ló kan Folúkẹ́ Dáramọ́lá lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel? Báwo lọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Ìyá Ìbejì ọmọ aráyé le, báwo ló ṣe wọnú ara wọn? Ẹ wá nǹkan fìdílé, àbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ wá gbọ́ wìrìwìrì, kẹ́ wá gbọ́ bí Àgbàlá Gabriel bá ṣírí ẹ̀ ṣe ń tú. Ṣe bá ṣírí woman kan la ṣe gbé wá, bí ó ṣe ń scam woman yẹn, bí wọ́n ṣe ń sanwó sínú account woman yẹn, tó ń rán ọmọọṣẹ́ pé kí wọ́n lọ gbà. A sì gbá ṣírí ẹ̀ wá. Àwọn kan ò tí ì gbàgbọ́ náà pé lóòótọ́ ni. Èmi tún lélẹ́yìn sí yìí o. Ẹ jọ, gbogbo ojú tó ń wò mí, gbogbo àwọn olólùfẹ́ kan nìyí, bí mo ṣe máa ń bẹ̀yìn, ẹ bá mi share fídíò yìí. Tẹ bá bá mi share tán, ìwọ tó bá gbígbà àkọ́kọ́ lélẹ́yìí tó kọ́ máa kàn sí péjì yìí, bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV, kájọ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Tẹ bá gbọ́ gbogbo information yìí tán, tẹ bára lẹ̀, tẹ gbọ́, tẹ jókòó, tẹ gbọ́, tẹ digest ẹ, mo wá fẹ́ kẹ́ bá mi fi ọ̀rọ̀ kan tí náà hàn lábẹ́ comment section. Ṣé bí a ṣe máa bá ọ̀rọ̀ àwọn pásítọ̀ yìí lọ náà lélẹ́yìí? Ṣé kò ti yẹ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà ká wake lórí ọ̀rọ̀ àwọn pásítọ̀ jẹgúdújẹrá yìí? Ẹ má bá mi ká lọ.
Wọ́n béèrè ìwé ilé tó lóun kọ́ fún ìyá àbèjì aráyé le. Wọ́n ló sọ pé òun mọ ibi tó ń jù sí.
Can you imagine?
Pé kó máa béèrè lọ́wọ́. That is your reply to ìyá àbèjì ọmọ ayéráyé le.
Can you imagine? Ọmọ aráyé le, wọ́n ló kọ́lé fún yàn, wọ́n béèrè ìwé ilé, ó ní kó má béèrè lọ́wọ́ ẹ̀, ó mọ ibi tó sọ sí.
Olóòmọ kó má béèrè ìwé ilé lọ́wọ́ ẹ̀.
Can you imagine?
Olóòmọ ibi tó jù sí.
Ṣé ń gbọ́?
Lẹ́tà o tún wá sọ fún wa pé kí ni wọ́n ń béèrè ìwé ilé tó nǹkan bọ́ọ̀sì mi lè gbé wọlé. Mi ì understand the boss. I can't bring him in. I'm not rẹ̀ pé Folúkẹ́ Dáramọ́lá. Yes, ó ti send request. Ṣé rí àwọn Nàìjíríà, a ní láti tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ Nollywood mi, you are welcome, má ti sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ Nollywood mi wọ́n lágbájá fún bully. I met her when she came to Dublin in 2011. Then I was attending one party when they called me that I should come and interview her. Ó wá launch charity nígbà yẹn. Ìwọ Àgbàlá Gabriel, ó fi èrú gba ìbùkún. Though ọmọ ìyá àbèjì, she's a greedy type. Ẹ jẹ́ ká gbọ́rọ̀, má bínú Folúkẹ́. Ọlọ́run á restore gbogbo tó ti bọ́ lọ́wọ́ ẹ̀, Ọlọ́run máa restore ẹ̀ padà lórúkọ Jésù Kristi. Ẹ wá, ẹ jẹ́ kó ṣàlàyé bó ṣe gbowó fún ìyá àbèjì. Ṣé inú àpò ẹ̀ ló gbà sí ni àbí ìyá àbèjì ló kó fún? Over to you, Folúkẹ́, you welcome online. Ibi kan kéèyàn lọ títí di.
Ẹ kálẹ́ màámi, ẹ kálẹ́ gbogbo ṣe.
Welcome.
I'm happy to be here and màámi, ẹ ṣé gan ni màá o. Àgbà yín á túbọ̀ dalẹ̀ o. Ẹ kú àjẹjọba. God bless you ma. Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìyá àbèjì ọmọ wáyé le, mo ti ń tọ́jú wọn tipẹ́tipẹ́, kò dẹ̀ ń ṣàwọn nìkan. Even ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ń tọ́jú wọn, mo come online at any point láti wípé kí n wá béèrè owó lọ́wọ́ anybody. I paid for her rent on two consecutive occasions. The first time, I paid 2 years rent without requesting from anybody. When she came to me crying, and I knew that I could afford it, the first time I think was maybe 400 or 500K. Mo sọ nígbà yẹn wọ́n ní landlord wọ́n disturb wọn. Ìgbà tó tún yá tí mo tún travel out, tó tún wá sọ fún mi pé àwọn fẹ́ kúrò nílé ẹ̀ yẹn, pé landlord yẹn ti fáwọn ní notice to quit. Mo tún sanwó yẹn again. After tí mo sanwó yẹn from my pocket, I didn't collect it from anybody, from my personal pocket. After tí mo sanwó yẹn ni wọ́n kàn déédéé pè mí ní ìpè pàjáwìrì pé ìyá àbèjì ọmọ aráyé lè sick. Mo tún lọ gbé wọn ní inú igbó tó wà mẹ́ àtọ́nà wà bẹ́ẹ̀. Mo lọ gbé wọn, a gbé wọn lọ hospital.
We spent another 200 and something. That was about before kó tó di pé wọ́n wá ní meltdown, wọ́n ti ń sick, tá ti manage it for a while, tí mo tẹ̀ tí lọ bá anybody, tí mo tí come to the social media láti béèrè owó fún wọn. So after that, àti gbé wọn lọ sí hospital. Bàtà gbé wọn lọ sí hospital tí ara wọn tó wà balance díẹ̀, mo tún fún wọn ní owó. After that ni èmi wá lọ. Ìgbà tó wá fi sick, tó fi di pé wọn sickness yẹn pọ̀, tó fi lọ sórí social media. Ìgbà tó máa lọ sórí social media gan, orí social media mo ti rí, mo wá pé ọmọ wọn pé, "Ah ah, kí ló dé tà ṣe sọ fún mi pé màámi sick?" Torí màámi ni máa ń pè wọ́n, pé kí ló dé tà sọ fún mi pé màámi sick, pé bo náà wà? Wọ́n náà wà ní Mushin ni mo fi lọ bá.
In between a controversy, I do ask question.
Yes, ma.
Ìgbà tó ń help wọn, ṣé màmá ò sick? Ṣé o mọ̀ pé màmá sick ni tó fi sọ pé màámi sick?
Wọ́n iná ìgbà gbogbo táì ìgbà yẹn, mo kàn máa ń send owó sí ọjọ́ mi 5, ọjọ́ mi 10, ọjọ́ mi 15. But gbogbo
Send owó sí wọn. Ṣé gbà yẹn wọn ò tí ì ní stroke? Mo kàn send
Wọn tí ní stroke ìgbà yẹn ti díẹ̀ tẹ̀. Ìgbà tí stroke yẹn wá break wọn down pátápátá, tó jẹ́ pé wọ́n wá lọ, instead kan wá sọ fún mi ìgbà yẹn, mo wá lọ sórí social media, mo wá pe sister ẹ̀dá, "Ah, kí ló tẹ̀ ṣe sọ fún mi pé stroke yìí pọ̀ tó báyìí? Kí ló ṣẹlẹ̀? At what point did it degenerate to this?" Wọn náà wò fẹ́ máa disturb. Mo ní, "Ẹ̀ ń disturb mi báwo? Ṣe bẹ́ẹ̀ mi ni mo gbalé ilé kà yẹn fún wọn?" Pé, "Why didn't you tell me?" Wọ́n ṣáà ní ẹ pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Mo ṣáà lọ sọ́dọ̀ àbúrò wọn ní Mushin. Gbàtà dọ́dọ̀ àbúrò wọn yẹn ni mo wá ní, "Okay, we have to solicit for money," because I was financially strong then. So làwa fi go live the first time. Ìgbà tó wá go live the first time for her, everybody supported. One thing I was, because maybe because of the fact pé mi ò like unnecessary scandal and all, I was giving, I put Ìyá Ìbejì Ọmọ Aráyé account in the life, in the money that I was collecting for her through Instagram. Account ọmọ wọn, tẹ bá pe ọmọ, tẹ bá béèrè account wọn, lówó gbogbo owó wà. We collected almost 10 million from her, gbájú bẹ́ẹ̀ gan lọ. A friend of mine gave her maruwa, kẹ̀kẹ́ maruwa.
Ṣé ńgbà yẹn ìyá àbèjì ti ní stroke?
Bẹ́ẹ̀ ni, ìgbà tó ní stroke láti gbé wọn lọ sí hospital tó ti stabilize.
Àkáǹtì ọmọ ẹ̀ tí mo bá sọ̀rọ̀ yẹn lórí ló ń sanwó yẹn sí, according she confirmed it.
Bẹ́ẹ̀ ni mà.
She confirmed it.
Yes ma, yes ma. I didn't collect any money in my account. So account yẹn ni mo ń gbowó fún, gbowó sí. Àwọn ẹlòmíì tó bá wò pé, "Okay, Folúkẹ́, we want to donate to your foundation," náà máa fún mi ní owó. I was doing it in a way tẹ́ pé àwọn tó fẹ́ fún Ìyá Ìbejì Ọmọ Aráyé lówó, wọ́n fún wọn. Those that felt that, okay, àwọn fẹ́ contribute to para, wọ́n máa fún mi lówó separately.
What is para?
Apart from owó tó, Passion Against Rape and Abuse in Africa Foundation. Para, because so òun mo wá launch ní Dublin 2011. So ìgbà tí àwa ṣàgbówó yẹn máa ní à, ok, ìgbà tí àwọn èèyàn wá suggest wípé, ok, maybe because she needs a conducive environment, ní ok, pé kó gba ilé sí Ìkòròdú. Ìgbà tó yẹ pé Ìkòròdú ni most àwọn àgbàlagbà, àwọn actors yẹn máa ń wà, wípé at least wọ́n máa rí àwọn ẹgbẹ́ wọn, máa bá wọn dọ̀wẹ́kẹ́ ṣe kínní, pé àá gba ilé síbẹ̀ fún wọn, àá dẹ̀ gba shop síbẹ̀ fún wọn. Márúwá tí ọ̀rẹ́ mi yẹn, Dr. Báyọ̀dé, tí ó fún wọn, Tolú fún wọn ní Àkúrẹ́, àwọn náà fún àwọn, wọ́n fún ní brand new márúwá. Èmi ni mo lọ gba márúwá yẹn tí mo dẹ̀ gbé
Àwọn tí mọ Àgbàlá Gabriel?
Rárá, wọn ò tí mọ̀. So ìgbà tẹ́gbọ̀n jíjà ń contribute, ó wá sọ fún mi, ọmọ wọn wá sọ fún mi pé ọ̀rẹ́ àwọn kan sọ pé láti diaspora sọ pé kó lọ bá pásítọ̀ kan, Àgbàlá Gabriel. Mo dẹ̀ ní, "Ah ah, báwo lẹ ṣe máa lọ bá pásítọ̀?" Pé is it not the same thing tí a fẹ́ ṣe níbí òun náà lẹ fẹ́ lọ ṣe? Wọ́n ní Àgbàlá Gabriel sọ pé wọ́n kọ́ lọ kọ́lé sí ọ̀dọ̀ ẹ̀, pé kọ́ lọ kópò òun nílẹ̀ kọ́ máa kọ́lé sí. Mo á sọ fún ọ lọ́dún náà lọ́hùn, mo ní ọkọ̀ fẹ́ lọ kó ìyá ìjìyà ní ibi tẹ́ ń gbé wọn lọ ni.
Báwo ni Àgbàlá Gabriel ṣe dé ọ̀dọ̀ wọn? Báwọn ṣe connect?
Ọ̀nà ọ̀rẹ́ àwọn kan ní diaspora tó send owó sáwọn ló ní pé káwọn lọ bá Àgbàlá Gabriel nílé. Ọmọ wọn ẹ̀dẹ̀ ló lọ bá Àgbàlá Gabriel.
But according to ọmọ ẹ̀, ó ní àwọn ní ilẹ̀ kan tó yẹ kí Àgbàlá Gabriel kọ́lé sí Èkó, tó insist pé kó máa bọ̀ nínú oko.
Bẹ́ẹ̀ ni, ó ní wọ́n nílẹ̀ sí Àtàn, Èmi náà mọ ibi tílẹ̀ náà wà. Gbàtà ń wo option, mo náà sọ pé okay, bóyá owó díẹ̀ tá a bá rí ẹ̀, ká kọ́kọ́ lọ kó owó yẹn díẹ̀ sí ìgbà tó gbalé tán, ká kọ́ lọ kó owó ilé yẹn díẹ̀ sí orí ilẹ̀ yẹn, because owó ọwọ́ wọn lówó wà. Mo kàn ń bèrè lọ́wọ́, ibo lẹ náwó dé, ibo lẹ náwó dé ni. The money was not with me, but I was just monitoring things from the little way I could, so that at the end of the day, màá lè mọ̀ pé at least àwọn èèyàn tó ń contribute owó kó má dàbí bóyá.
Owó through para, which is your organization, òun fọ wájú òfin kúkú máa fi owó yẹn ṣe physiotherapy fún ìyá yẹn nígbà tó ní stroke, instead tó fi ń kó fọ́ọ̀mù ẹ̀.
A gbé wọn lọ sí hospital, physiotherapist wà ń bẹ̀, à ń ra oògùn fún wọn, gbogbo ẹ̀ là ń ṣe. But because of the fact wípé I was, ẹ mọ̀, okay ni mo tún wá, and I had a lot of, mo máa ń wà conservative ní mi. Partner mi gan, òun náà wà bẹ̀, Bọ́sẹ̀ ìyá bọ́bọ́n vita, òun náà gbowó táì gbà ẹ. Bọ́sẹ̀ bá sọ pé, ah, ó yẹ kó máa lè kó lè monitor owó yìí dáadáa. In fact, kí bàbá kí veteran Fàdèyí Olóró kó tó kú, ìfúnra torí ìgbà tí ọmọ wa sọ pé àbẹ́yàn kówó jẹ, èmi wà fún mi ò.
Wọ́n ní kánàtì náà gbowó fún wọn. So the question, ó máa lọ sọ́dọ̀ ọmọ ìyá àbèjì ni máa sọ̀rọ̀ lọ.
So at the end of the day, a ṣáà gbowó yẹn. Bá ṣe gbowó yẹn tán, owó yẹn was almost about 10 million gbà yẹn. So mo á ní whatever it is, àwọn èèyàn wọ́n fẹ́ kí ìyá ìwà òkè. Mo wá bá estate agent kan sọ̀rọ̀ ní Kòròdú, àgbálẹ̀ fún wọn ní Kòròdú, àdẹ̀gbà shop wípé wọ́n máa wà ní shop, at least wọ́n máa wá nǹkan díẹ̀díẹ̀ tà. Ọmọ ẹ̀ á dẹ̀ máa ṣe, á máa ṣe transport, á máa ṣe jámàjámà pẹ̀lú márúwá yẹn.
Láti máa fi fún ìdí màmí.
Bẹ́ẹ̀ ni bí ọ̀rọ̀ Àgbàlá Gabriel ṣe wọlé nìyẹn o. Ìgbà tọ́rọ̀ Àgbàlá Gabriel wọlé ló bá dẹ̀
Wọlé arípé lọ́dún náà wọ́n rí dínkù ẹ̀, wọ́n bá foundation wọ́n bẹ̀ ló lè náà. At the end of the day,
Òun ló run foundation mi, òun ló run foundation yẹn, mi ò gbọ́dọ̀ kó.
Ó fẹnu bàjẹ́.
Òun ló fẹnu bàjẹ́, ó fẹnu ṣátà ẹ̀, because at the end of the day, everybody was blaming me on social media.
Hold on, ọ̀rẹ́, mo miss call ọmọ ìyá àbèjì yẹn, olórí mo ń pè padà yìí.
Okay.
Ẹ ló kílẹ̀ tó join live chat.
Hello ma.
Ẹ ló kílẹ̀ tó join live chat.
Bí network yẹn ni o, kọ́lọ́ má jẹ́ kéèyàn kó sáré èṣù èṣù ní network yẹn. Mo ẹ̀ṣẹ̀ ń rí ẹgbẹ́ ẹ̀ṣẹ̀ ń rí wọlé, mo ṣẹ̀ ń wo lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ṣẹ̀ ń wo live yẹn ní báyìí.
Because mo ti rájò donation yẹn fún ọkọ àwọn single girl, ó ló máa wá bẹ́ẹ̀ ṣe máa gba ilé tẹ́ ṣe máa kó nínú aginjù tẹ́ wá yìí.
Ìgbéni fẹ́ṣù àti fúnṣẹ́ ọwọ́ ẹ̀.
Ìyẹn tẹ́ bá rẹ́.
Kò síbi rìn dé junction lálẹ́ yìí torí network.
Àwọn bó ṣe ń pè látọ̀sán yẹn pé kí n ra data sí fún ẹ.
Data wà lórí fóònù mi, network ní data ní.
Ṣé o dẹ́ tó wà Ṣé o máa gòkè àbí wàá sọ̀rọ̀ báyẹn?
Data wà. Ṣé báyìí?
Ẹ̀.
Ọmọ níbi tí mo jókòó sí yìí sí mi mọ̀ bóyá tí mo bá tún kúrò ní network máa lọ báyìí sí, network wà báyìí.
Ṣé ẹ ready láti kúrò ní ibi tẹ́ wà àbí ẹ máa máa manage ibẹ̀ lọ?
A ti ready mà, a ti ready, a ti ready.
Báwo lẹ ṣe ń jẹ tẹ́ ẹ ṣe Torí wọ́n ní wọ́n fún yín lówó lóṣooṣù.
A ti ready. Wọ́n ò fún wa lówó kankan o. Mo tí mo bá parọ́, kí àmì òróró orí mi kò gbẹ dànù. Mi ò parọ́ o. Ó ní ṣẹ̀dá tiẹ̀, mo ní tèmi. Nígbà tí wọ́n gbé wa jáde ńgbà yẹn, wọ́n gbowó fún wa ní oṣù yẹn. Jẹ́ wọ́n fún wa títí di oṣù birthday mummy mi, which is May. March ni wọ́n gbélé lé wa lọ́wọ́. Wọ́n fún wa ní owó di May. After May, àárín nǹkan kan mọ́ di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
May last year.
Last year gan o, 3 years ago, so 3 years ago.
Ó tún máa ń wá sọ́dọ̀ yín pé màmá ẹ̀ máa ti ń rìn. Tọ́ní your camera.
Kò wá o, gbà yẹn náà ló ti wá last. Wíwá tó wá last again ní birthday tí mummy mi ṣe ní 2 years ago, òun ló tún wá.
Owó tó gbà fún yín gbà yẹn ń kọ́ kòkó fún yín gbà tó gbé yín wáyé pé ẹ ti ń rìn, ìyá ti ń rìn.
Ọ̀ sọ fún àwa pé birthday mummy mi tẹ́mi mọ̀ tí wọ́n wá, wọ́n dẹ̀ gba ọ́ fún wa 100,000.
Mi ìmọ̀ bóyá o wà ní òwò ní Facebook ní pé ìwọ náà turn camera ẹ̀ on.
Ok, ẹ jẹ́ turn camera, má turn ẹ̀ on.
Invite for you to camera èmi náà máa turn tọ̀dọ̀ mi wọ́n ní ìsìn. Torí ó máa ń bínú pé Yorùbá turn camera on.
Mo ti turn ẹ̀ on.
Ìfẹ́ rí.
Oh, tí okay, good girl.
Because o ní láti come up because we want to assist you. Ètò ẹ fi ń tọrọ owó kiri pé ẹ̀rọ owó jẹun yẹn.
Bẹ́ẹ̀ni.
Ètò ẹ fi ń sọ pé ẹ̀rí owó jẹun yẹn. We need to sort everything out and move it out. Lára àwọn tó ń tẹ̀lé mi náà, I will ask them. Ẹni tó bá ní ilé tó empty kàn pé fún yín because ẹ kàn ló fi ayé ara yín jìyà. Wọn àmọ́ gbọ́ ipá Àgbàlá Gabriel kan kò sí ní àyíká ilé ìjọsìn yẹn, mo ti move kó bẹ́ẹ̀ wá fi yín sílẹ̀ nínú.
Wọ́n ti kó kúrò pátápátá, àti ilé àti church, everything, wọ́n ti kó kúrò níbí o.
Kò lè padà wá wọ́n níjọ́ tó ti kó lọ.
Ah, ìgbà tí wọ́n gbé rumour ní last year pé mọ sí mi kú, kò intentionally wá gan. Ẹnìkan kú ní àdúgbò ń bíbà yìí, ó wá jẹ́ ara àwọn workers ẹ̀ ní church lọ́pọ̀ ẹ̀ kú. So àwọn church wọn náà wá bury bàbá yẹn, ibẹ̀ náà ti wá ní náà lọ bí bẹ́gà.
Kò lè ṣe nǹkan fún iṣẹ́, kò lè ṣe nǹkan kan fún yín. Ẹ̀rí nígbà tí mo pe superintendent of police, kò lè arrest yín, kò lè arrest because lórí ẹ̀tọ́ yín tó ń dá fún yín ni. Ẹ dẹ̀ máa bá wa sọ bẹ́ẹ̀ ṣe rí lẹ́gbà tó fi fi orúkọ ẹlòmíì sí. Kò sí nǹkan kan.
Ok ma.
So ó ní òun fún yín lówó oúnjẹ lóṣooṣù, kódà ó lóun ṣiṣẹ́ fún ẹ.
Ọ̀ ṣí ṣọ́ọ̀bù fẹ́mi o, ṣọ́ọ̀bù tó ń ṣí fún màmá, mineral tó rà síbẹ̀, mineral expire, ó expire mọ́ bẹ́ẹ̀ nígbà tí kò sẹ́ni tó máa rà á.
Nínú igbó.
So àgbo padà lọ kó fún ẹni tó wọ́n ló tà fáwọn, àwọn náà wọ́n introduce ẹni yẹn sí wa pé òun ló bá wa rajà sínú ṣọ́ọ̀bù náà fún lówó, wọn ò kówó fún wa. Tó bá fẹ́ ṣe nǹkan fún yín
Kò fún yín ní 2 million àbí kò fún yín 3 million ládùúgbò owó tó fi ìyá àbèjì gbà?
Kí lẹ wí?
Kò fún yín ní bíi 2 million, 3 million ládùúgbò owó tó fi ìyá àbèjì gbà?
Mo fi ọba májẹ̀mú tó pè mí, mo fi ṣe ẹ̀rí láti dọ́tà àti débí, the highest money tí mo rí gbà lọ́wọ́ Àgbàlá Gabriel rí láyé is 240.
₦240,000.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ máa adùn ẹ jẹ́ kí n invite ẹ wá sí orí TikTok so wọ́n á tẹ̀lé fún ẹ ní nǹkan níbẹ̀.
Bóyá mo ti wà ń bẹ̀ báyìí mà.
Send the request wá, send the request, jẹ́ kí n pa ilé.
Mà ó yá mà.
Ẹ máa gbọ́ nípa ti bàbá Suebebe náà. Nígbà tí bàbá Suebebe kú, àwọn ọmọ ẹ wọn kó lọ sílé yẹn. Démọ́lá lé wọn síta, ó lọ fi rent fara.
Wọ́n ti wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀. So immediately tó ṣe kú báyìí, ó kàn lé wọn síta ni. Ṣẹ́rí màámi, mo sunkún.
Wọ́n ti ń bá a gbé tẹ́lẹ̀ kí Suebebe tó kú.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti wà pẹ̀lú ẹ̀. So bí Suebebe ṣe kú báyìí, wọ́n ti another person ti another family tuntun wà nílé yẹn sìn, another family tuntun wà mẹ́rin sìn because ṣẹ́rí, mo sunkún ọ́ pé ah, mo sọ fún lady because I was the money that they were collecting, it was in their account, and I told her, mo ní ibi tẹ́ ń gbé ya yìí lọ, ẹ fẹ́ lọ kó ya ìjìyà ni. Mo ní ẹ fẹ́ mo ní church, mo ní tí church bá kọ́lé, mo ní church ló ní, mo ní wọn ò ní fún yín ní document ẹ̀. They won't give you because it's not transferable. They won't give you. Mo ní then, mo ní ẹ jẹ́ kí ìyá yìí wà níbi tí àwọn ẹgbẹ́ ẹ̀ máa wà. Kó bí wọ́n ṣe wà yẹn, Doyin Amadu máa ń ṣe resort fún wọn, wọ́n máa lọ sí resort center, wọ́n máa lọ ṣe, wọ́n máa ríra wọn, wọ́n máa rẹ́rìn-ín, wọ́n máa ṣe, wọ́n máa dọ̀wẹ́kẹ́, wọ́n máa ṣe everything. Mo ní ẹ má lọ gbé ìyá yìí sí oko. Ah, tó ṣe come for me báyìí, mo sunkún kíkorò. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, màámi Àṣàbí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ọrùn yín. But ṣe mọ̀ pé gbogbo time gbà yẹn, it affected my NGO like crazy. It affected my NGO. Mo wá pé ah, pé oore dẹ̀ ni mo ṣe fún màá yìí o, despite the fact pé my hard earned money I gave this lady, this woman, my hard earned. Mo sọ fún lady yẹn gbà yẹn, mo pe lady yẹn, mo sọ fún, mo ní wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ ṣe ṣe yìí. Ìgbà yẹn ọkọ bí àṣà fún mi pé you do not pé don't even go there, because the guy was expecting me to come, wípé kí n wá kémi àti wọn jọ máa ṣiṣẹ́ pọ̀. Mo ní kí ló pàdé wèrè àtọlọ́jà. So at the end of the day, ṣé èmi ni màá máa wá láti for what? How did it
We need to rescue gbogbo ẹ̀ dẹ́gbọ́n, we need to rescue ìyá àbèjì níbi tó wà yẹn. They want to move back to Lagos. Bó ti ọmọ ìyá àbèjì ti gòkè yẹ máa sọ̀rọ̀ ló bá mi mute náà, ọmọ ìyá àbèjì kí Fọlùkẹ́ sọ̀rọ̀ tán.
So at the end of the day, mami gbàtọ́ ṣá ẹ bèrè lọ́wọ́, thank God pé ó ti gùnkè. Gbogbo every kọ́bọ̀ Every kobo, almost 10 million. I never, oh, account wọn ni. Ìgbà tó wá di bí last year àbí 2 years ago, tó wá bẹ̀rẹ̀ sí pé wọ́n ní, ah, ṣe bí woman yìí sọ wípé ẹbí máa yìí sọ pé òun máa máa take care ní ti ṣé Àgbàlá Gabriel take care náà sọ pé kò take care ni. Màmá bẹ̀rẹ̀ sí ń bẹ̀ mí, máa wọ pé at least tó wáyé pé ìyá mi náà ni, mi ò ṣáà lè díjú tán. So ọjọ́ mi gbàmí òwe ti máa ní the small money I have, I will send to them, because that's how I do my little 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 NGO, because at some point I was not able to face the shame, because the shame was too much. Everybody was not, I was not assuming pé bí ah, àbí mò ń náwó ló. I felt so embarrassed. Ah, báwo ni oore ṣe wá di bí mọ́ mi lọ ní ọwọ́ báyìí?
Ó gbọ́ owó kan ìyá àbèjì the first charity tó kọ́kọ́ gbé wá ìsìn ìyá àbèjì, ó gba owó gan. Ọmọ yẹn ní 240 pẹ̀lú ló wọ ọwọ́ àwọn.
Àdẹ̀gbà tó over 50 million ma owó tó wọlé, because ìyá àbèjì ni bọ̀bọ́ yìí fi bẹ̀rẹ̀ sí ní make, tó fi bẹ̀rẹ̀ sí wọnú àwọn actors. Ìyá àbèjì ni ìgbà tí bàbá mi, bàbá àgbákò, tí bàbá àgbákò wà láyé, bàbá àgbákò, at least mo ṣe birthday fún ọ, máa ṣe birthday fún ọ tó ẹ̀ 10 tó ṣe lọ gbé wọn náà, tó ṣe lọ gbé wọn ní ilé, tó gbé wọn lọ. Ìgbà tó gbé wọn lọ, bàbá yẹn pè mí, ò gbé fóònù. Bàbá yẹn pè mí, mi ò gbé fóònù. Ọjọ́ tó wọ́n ní pé kọ́mọ wọn á máa bẹ̀ mí. Ìgbà tó wọ́n ní pé, "Daddy," mo ní, ẹ̀mọ́ pàgbàlagbà ní kí lẹ wá lọ sínú oko, because when you get to Ìbàdàn, tó máa fi wọnú ibi tó wà yẹn, wàá lo one hour lórí ọ̀kadà. Bẹ́ẹ̀ ni.
Inú oko.
Wàá lo one hour lórí ọ̀kadà tó máa lọ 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 wọnú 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 wọnú. Mo ṣe gbọ́, because I sent some guys there to go and check. At the end of the day, bàbá yẹn wá sọ pé bàbá àgbà kò sọ pé bóyá 100 of blessed memory, ní bóyá 100K àbí 200. Mo ní, "Daddy, ẹ̀mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ scandal. Tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ kí Àgbàlá Gabriel máa gbé yín, ẹ má pè mí mọ́." Bí bàbá yìí sọ fún mi pé aláìláìláì, pé kò sí nǹkan tó kọ àwọn pẹ̀lú báwọn mọ anybody rí, pé àwọn ọmọ àwọn náà lọ́wọ́ sọ fún àwọn wípé káwọn, pé àwọn kan náà lọ́wọ́ gbà, àwọn actors náà lọ́wọ́ gbé àwọn lọ, pé káwọn lọ síbẹ̀. But àtìgbà yẹn báyìí, mo kàn ra máa ń lọ, mi ò tẹ̀ra, mo ò fẹ́ wàhálà, because I didn't want unnecessary controversy again. Mo dẹ̀ ra dákẹ́ and I stepped down on my social media, ma, on my NGO.
Wọ́n fi ẹnu bẹ̀ jẹ́ gbangba yẹn bí wọ́n wò pé kó má bà lè gbé wọn Àbí báwo jágbá owó àwọn.
Màámi. Ó pọ̀, ó pọ̀, màámi.
Ọlọ́run ò ní bẹ́ẹ̀ orúkọ jẹ́ orúkọ tó jẹ́ pé fault yẹn àtọ̀dọ̀ ọmọ ìyá àbèjì ni. She is not sincere at all because ìyá ẹ̀, kí lorúkọ ẹ̀ gangan náà? Adé, kí lorúkọ ẹ̀? On mute náà.
Okay.
Ládùúgbò oore tí Dáramọ́lá ṣe pẹ̀lú NGO ẹ̀ fún ìwọ, ó dẹ̀ ń kówó fún ẹ, kì í ṣe pé inú account ẹ̀ ni. Why tẹ́ fi betray ẹ̀? Ọmọ ìyá àbèjì.
Àwọn pèsè jẹ.
Sister Ronke. Sister Ronke.
Ó dàbí pé mi ní máa ọ̀hún tiẹ̀.
Bóyá network.
Ok, hello ma.
Hello, ẹ ṣe dágbàlà.
Ẹ ṣé mà. Nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ mà, àwọn ò sí ní Nàìjíríà nígbà tí kíní stroke wọn yẹn bẹ̀rẹ̀. I called her, I couldn't get through. Àǹtí Rónkẹ́ Oṣòdì Òkè náà bá mi bá wọn sọ̀rọ̀. Ah, oh, sorry, sorry, Àǹtí Fathia, Àǹtí Fathia ìyá Khalid, àwọn náà bá mi bá wọn sọ̀rọ̀ wípé nǹkan ṣe lábẹ́jì, wọn ò sí Nàìjíríà ńgbà yẹn. So kán tó dé, àwọn onítíátà tí wọ́n rí fídíò tí mo ṣe fún wọn nígbà tí wọ́n tẹ́mi wọ́n ti lọ nígbà yẹn, àwọn onítíátà náà gbé màmá síta nígbà yẹn káwọn tó dé. Immediately tó dẹ̀ dé, wọ́n take care up. Bó ṣe take care up, account màmá ni wọ́n fi síta táwọn èèyàn ń fowó sí bọ́. Láàrin bí àwọn ṣe gbé wọn, ara àwọn tí ó jẹ́ kíní màmá tó jẹ́ ọ̀rẹ́ ìyàwó màmá tó wà ní diaspora, àwọn ni wọ́n rí kíní yẹn lórí kíní wọn náà pè mí. Woman yẹn dẹ̀, ó dẹ̀ sọ fún mi pé kí n gbé wọn lọ Ìbàdàn. Mo ní, ha, Ìbàdàn, mi ò lè gbé wọn torí mi ò lè dá wọn gbé, èmi nìkan ò lè dá wọn gbé. Bọ ìgbà tẹ́nìyẹn tó ti sanwó Uber fún wa, pé gbogbo ìgbà tá à ń sọ yìí gan, owó tó ti wọlé gan is about 4 million. Bọ̀ ó ṣáà insist pé wọ́n máa kọ́lé fún màmá mi.
No, it was about 4 million lọ, ẹ má bínú. It was about 6.7, almost 7 million. Subsequently, ṣá, about 7 million.
Hello ma. Later Lówó padà wọlé tí mo wá ṣàlàyé fún yín, ó ti wọ 7 million. Owó tó wà nígbà yẹn tí mo fi gbé wọn, tó wà lọ́wọ́ mi is about 4 million. Tó wà lákàntì wọn is about 4 million. Agbábẹ̀ lọ sí ọ̀dọ̀ Kasnati. Kasnati fún wa ní 500 sí. So from Kasnati la gbàdé ibi báyìí with the hope pé kí màá yẹn bá wa sọ̀rọ̀, kí wọ́n ṣe nǹkan tá a fẹ́ kọ́ tẹ̀lé mi. At least èmi ní ilẹ̀ tó jẹ́ ilẹ̀ chọ́ọ̀chì tèmi, èmi ṣáà ni mo nílẹ̀. Mo sọ bẹ́ẹ̀ yìí náà ń gbà yẹn, tẹ́yìn náà dẹ̀ ní a máa wá nǹkan ṣe sí later, pé káwọn kọ́ get ilé náà, kí màmá tiẹ̀ kọ́kọ́ wà náà, pé ẹ máa ṣe, a máa ṣe nǹkan lórí ilẹ̀ yẹn later. So mo tún sọ ti Kòròdú tẹ́ bá wa gbà jáde náà fún wọn pé bí wọn bá lè lọ sátọkọ lọ sí Kòròdú bọ, wọ́n insist, wọ́n tún ń kọ́ mi lójú pé kí n dáhùn, kí n dáhùn, pé tí n bá ti mọ̀ pé mi ò lè gbà káwọn ṣe nǹkan tá àwọn ti fẹ́ bọ́ sí live o, kí n dáhùn, kí n dáhùn, kí n sọ̀rọ̀ bọ̀, kò sí nǹkan tí mo máa sọ.
Àgbàlá ẹgbẹ́ láti máa àgbàlá ń rush yín pé kẹ́ ẹ tètè sọ ń tẹ́ fẹ́, kẹ́ ẹ tètè máa.
Níjọ́ yẹn wọ́n rush mi pé kí n dáhùn, kí n dáhùn. Wọ́n ti set phone, wọ́n ti fẹ́ bọ́ sí live. Wọ́n ní kí n dáhùn pé torí táwọn bá ti bọ́ sí live ń sìn, àwọn èèyàn máa dáwọ́ ilẹ̀ pápápá ń sìn, ibi dẹ̀ làwọn máa rà sí o, àwọn ò lè lọ bí kankan. Ah, ńgbà tó wáyà mo wá ní ó dá ẹ ṣèyí tọ́lọ́run bá ràn yín gbà yẹn. So ìgbà tí wọ́n tán ṣe nǹkan tó máa ṣe tán, tí wọ́n ní àwọn tí ń lọ ralẹ̀, bí mo àwọn mo ṣe ń wo àwọn ibi ilẹ̀ yẹn làwọn ń lọ báyìí. Immediately bọ́n ṣe lọ ní ẹni tí ó fẹ́ fún mi ní márúwá through yín náà pè mí pé márúwá mi ti ready, kí n wá gbé. And I go back to him pé n máa fi mọ́ sí mi sílẹ̀ o. Àwọn tí àǹtí Folúkẹ́ ní kí wọ́n fún mi ní márúwá, wọ́n ti pè mí, wọ́n ní kí n wá gbé márúwá mi. Mo fẹ́ lọ.
Ojú kòkòrò, why tẹ́ fi move? Ó ti gba ṣọ́ọ̀bù fún yín, ó ti ra márúwá fún yín, why tẹ́ fi move? Wọ́n sweet talk yín.
Ẹ ló mà àti ìgbàlẹ̀ ńgbà yẹn àti ìgbà ṣọ́ọ̀bù ńgbà yẹn, Mushin láṣì wà, Mushin òun la wà, ẹni ọ̀dọ̀ àbúrò mọ́ sí mi la wà. Ìyẹn dẹ̀ fún wa di on the 28th of January pé ká fi kúrò ń bẹ̀, àti ìgbàlẹ̀ ńgbà yẹn. So ìyẹn ló jẹ́ kí n wò ó pé tó bá ṣe yí pé tilé náà ló fẹ́ bá wa kọ́, kí n lọ bá, kí n sọ bí tílẹ̀ wà fún un. Tó bá ready láti bá wa ṣe, màá wá kọ́, màá wá bring àti Folúkẹ́ in, wọ́n á lè jọ bá wa ṣiṣẹ́ yẹn papọ̀. But ó ń insist páwọn ò lọ síbi kankan, wọ́n insist. So ìjọ́ kejì ni mo ṣẹ̀ṣẹ̀ wá pé àǹtí Folúkẹ́. Àǹtí Folúkẹ́ wá bínú lórí fóònù náà, wá ní kí ló dé tí mo gbé màmá yẹn lọ sí Ìbàdàn. Mo ní ẹni tó ní kí n gbé wọn lọ́nà ló ní kí n gbé wọn, pé kódà ẹni yẹn ló sanwó Uber. Àǹtí Folúkẹ́ bínú gan. Mo wá ní òkè pé kó má bínú, pé mò ń bọ̀ wá bá wọn, mò ń bọ̀ wá sílé wọn. And I went to her place láti lọ bá wọn. Bí mo ṣe lọ bá wọn, àǹtí Folúkẹ́ ní ohun tí mo ṣe yẹn pé àwọn lè bá mi bẹ́ẹ̀ tiẹ̀, pé wọ́n ní jẹ́ kí n gbé màmá kúrò n'Ìbàdàn mọ́. Mo ní ìyá tèmi ni, ọwọ́ mi ni mo fi gbé lọ síbẹ̀, màá gbé kúrò. Ìjọ yẹn lèmi àti Folúkẹ́ ṣẹ̀ṣẹ̀ wá lọ rent ilé, la lọ yanjú ọ̀rọ̀ ilé àtọ̀rọ̀ ṣọ́ọ̀bù. Bá a dẹ̀ ṣe yanjú ẹ̀, immediately ni mo kẹ́rù wọnú ilé yẹn. Mo kẹ́rù wọnú ilé yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá wá síbàdàn, òun ni mo wá fagídí gbé wọn tó fa tí wọ́n fi drag wọn gbà yẹn.
Kí ló tó fi fagídí gbé wọn? Gbogbo nǹkan tẹ́ ẹ ní láti fi treat màmá.
Nǹkan tí mo fi fagídí gbé wọn ni pé nígbà tí mo ti ní kọ́ ká lọ sí Kòròdú, kọ́ wá lọ bá wa kọ́lé sí, wọn ní no. Ẹ ká lọ sí Àtọ́ tí mo nílẹ̀ sí, kẹ́ wá lọ bá wa kọ́ sí, ẹni no, ẹni bíbá yìí lẹ́fẹ̀ẹ́. Mo dẹ̀ wo bíbá yìí, mo rí pé inú igbó ni bíbá yìí. Gbogbo àwọn nǹkan ẹgbà táǹtì Folúkẹ́ gbowó fún wa, ìgbà yẹn lára walker, ìgbà yẹn lára wheelchair, ìgbà yẹn lára gbogbo àwọn nǹkan tó, gbogbo àwọn machine tí wọ́n fi ń ṣe test fún wọn gbà yẹn. Ìgbà yẹn wọ́n gba doctor fún wọn, doctor tó wá ń tọ́jú wọn. So gbogbo nǹkan tá à ń sọ yìí pé ká dẹ̀ lè move everything lọ síbi tí Èkó lẹ́ everything wà, kì í ṣe Ìbàdàn. Nígbà tó dẹ̀ ti insist, mo dẹ̀ jẹ́ kó yé wọn, mo ní àlè dúró ń bí. Àǹtí Folúkẹ́ ti gbalé fún wa sẹ́kọ̀ọ́, wọ́n ti gba two bedroom flat fún wa. Wọ́n dẹ̀ gbogbo wọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní drag mi pé àwọn aláìmoore, àwọn onítíátà yẹn, ẹ kìnnìkan kìnnìkan. Ibẹ̀ lọ̀rọ̀ yẹn ti wáyé. But mistake tí mo ṣe ń gbà yẹn ò ní pé mo follow ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ tí mo gbé màmá wá. Mo mọ̀ pé ká ní mi ò gbé màmá wá ni, ó possible kí wọ́n má padà ṣe tí wọ́n ṣe fún wa, kí Ọlọ́run dẹ̀ ti ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Jẹ́ kí n béèrè, ǹjẹ́ Àgbàlá Gabriel sọ fún yín iye owó tó realize níbi donation yìí?
Ọ̀ sọ nǹkan kan fẹ́mi o, ọ̀ sọ nǹkan kan fẹ́mi.
Ẹ jọ, màmá wo ni ẹni tó sọ̀rọ̀ yẹn sọ sí?
Ẹ ọmọ ìyá, introduce rẹ̀.
Orúkọ mi ni Adéròǹkẹ́, ọmọ ìyá àbèjì, ọmọ aráyé le.
Tó dúró tì màmá ẹ̀.
Okay, I get it now.
So màmá wo ló wá sọ pé wọ́n sọ pé nǹkan tí màmá bá sọ? I just want to.
Mi náà ni mọ́mì mi náà ń sọ, Ìyábẹ̀jì ni mo mí.
Okay, go ahead.
So.
Ìgbà tí wọ́n gbé yín lọ sí Ìbàdàn, tí wọ́n gba physio fún yín?
Rárá o, rárá o, kò sí physio, kò sí physio kankan. Àwọn tí gbogbo àwọn tí wọ́n ń rí online, tí wọ́n jẹ́ àwọn abba something tí wọ́n ń wá, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń béèrè owó lọ́wọ́ tèmi ní. Whereas gbogbo owó tá a gbà tí àǹtí Folúkẹ́ gbà s'account wa, a ti gbalé, a ti gba ṣọ́ọ̀bù, a ti ra gbogbo nǹkan tá a fẹ́ rà, a ti ṣe everything. Gbogbo ohun tó kù lọ́wọ́ mi gan tó bá mi dé ìlú Ìbàdàn kò wọ 300,000 mọ́. So for me láti tún wá máa sọ pé kí n tó máa sanwó dókítà mi bí nígbà tá a ti san everything sílẹ̀ lẹ́kọ̀ọ́, táwọn tó lè tọ́jú wọn wà ń bẹ̀, mi ò lówó láti san fáwọn yẹn. Mi ò jẹ́ káwọn tí wọ́n wá nígbà yẹn, mi ò jẹ́ kí wọ́n wá tọ́jú wọn. Ṣùgbọ́n a ṣáà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run sì jẹ́ kí màmá wà láàyè.
Àgbàlá Gabriel máa ń gbé màmá ẹ̀ wá, ẹgbẹ́ Ọlọ́run ti ṣèyanu, wọ́n ti ń rìn.
Ẹ nǹkan tí tó bá ti wá, condition tó bá bá màmá, àwọn ń gbé síta. Àwọn ò sọ bí wọ́n ṣe bá condition màmá. At least bí o 6 months ni màmá fi down, tí ẹsẹ̀ yẹn tó wú, tó pọ́n gan, tí wọ́n lè rìn for good 6 months, tí wọ́n lè dìde, torí wọ́n ti ń dìde, wọ́n ti ń dìde lágbára ní tilẹ̀ ní tọlọ́run, wọ́n ti ń dìde tó ti ń rìn.
Look, I will tell you the truth. Gbogbo ìgbà yẹn tí gbogbo wa ń rò pé ṣé bí mi dáwó, gbogbo ìgbà yẹn tá a fi ń rò pé ok, báyìí báyìí ni, ẹ̀yin náà wá, ẹ wá ń bo irọ́ mọ́lẹ̀, ẹ̀ sọ tó jáde.
Iwájú ò ṣe
Bó o la ti fẹ́ mú òótọ́?
Ẹ wọn ò lè jẹ́ kí n sọ̀rọ̀ sa, torí ńgbà tí wọ́n drag.
Ẹ wá, ẹ̀yin gan lè ń ṣera yín. Gbogbo àwa tá à ń help gan, anyway, ẹ jẹ́ yọra mi kúrò. Gbogbo àwọn tó ń help, ẹ jẹ́ kí iṣẹ́ wọn yọ because ẹ ń bo irọ́ mọ́lẹ̀. Tá a bá ní sòtọ́ tẹ́rí, tá a bá ń pa tẹ́rí, gbogbo yín pátápátá, nǹkan tẹ́ bá ń jẹ lọ́wọ́ lọ́wọ́ lẹ̀ ń rí lẹ̀ ń mọ̀, ẹ kì í sòótọ́ ọ̀rọ̀ jáde.
Kò lè sọ, ó wà nínú bondage wọn.
Ẹ wo Ìyá mi, aláṣàbí mi, ẹ já sòótọ́ ọ̀rọ̀ lálẹ́.
Pé orúkọ àwọn ló fi kọ́lé, gbàtàn béèrè ìwé ilé, ló bá ní pé òun ò mọbi tóun fi sí.
Ṣẹ́rí gbogbo kinní yìí láti bẹ̀rẹ̀, èmi like ẹ̀.
Ọmọ ọlọ́pẹ́, sorry, you can come up, please.
I love that man that time, but ẹ̀yin tó wá help tẹ́ ẹ̀ lè sòótọ́ jáde pé báyìí báyìí ní kinní rí, ìgbà tí kinní wá ń jáde, tí ọ̀rọ̀ wá ń jáde sí, gbogbo yín wá ń jáde, ìgbà tó ń ṣe nǹkan tí inú yín ń dùn, tí gbogbo yín ń dunnú, ẹ̀ sọ̀rọ̀ yẹn jáde.
Sọ̀rọ̀ bá yẹn sórí yín nígbà míì, báwọn èèyàn ṣe jáde tán ráṣìírí ẹ̀ àsìkò yẹn, wọ́n lè sọ̀rọ̀, wọ́n lè sọ̀rọ̀ bí kò tẹ́ tó jáde, iṣẹ́ inú ẹ̀kú ni wọ́n fi ń ju.
Ẹ ṣe máa ṣe ní
Hello, hello, sir. Ṣé rí, hello sir, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí sáré sọ eléyìí pẹ̀lú tí daddy wa sọ ń bẹ̀ yẹn. Ṣé rí àwọn tó jáde ńgbà yẹn kan? Àgbàlá Gabriel ó fi ọlọ́pàá, ó fi harass wọn ní gbogbo ìgbà yẹn. Because àwọn kan jáde ńgbà yẹn tó fẹ́ expose ẹ̀ nípa nǹkan tó ṣe. Bẹ́ẹ̀ ọlọ́pàá, ó believe pé òun ní àwọn ọlọ́pàá tó ń lò nìbàdàn ńgbà yẹn. So gbogbo àwọn tó jáde ńgbà yẹn, ó arrest wọn.
Ẹ sà.
And meanwhile, ẹ rántí pé àwọn ìyá ìbejì ọmọ aráyé le àti ọmọ wọn yìí, wọ́n sì wà ní under care ẹ̀. Kò possible bẹ́ẹ̀ yẹn because gbogbo ìgbà yẹn, màmá gan ẹ̀ tí wọn ò dáa. So bàbá sọ pé wọ́n yarí gbà yẹn pé gbogbo tó ń ṣe yẹn, wọ́n fẹ́ expose ẹ̀, ó tún lè di wàhálà because àwọn believe pé bó ṣe ń gba donation yẹn, ẹ mọ̀ pé everybody ń gbà yẹn, ojú àwọn èèyàn kò tí ì ká wípé bóyá n tó ń ṣe yẹn, ó fi ń gbà àwọn èèyàn ni.
Ara àkọ́tà sọ nìyẹn. Ṣẹ́rí gbogbo yín pátápátá, ó dọjọ́ tẹ bá tó rò ó pé à nǹkan tẹ́ni yín ṣe ò dáa, ẹ jẹ́ ká come out, ó ń ṣe wá lóore lóòótọ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé òótọ́ lẹ dì mú.
Give me a minute, sir. Ṣẹ́rí situation ọ̀rọ̀ yẹn is way beyond the way you are looking at it.
Amẹ́ríkà ni
Apart from the physical perspective, there are other spiritual implications to it. Ṣẹ́rí, sir, at least nínú ayé èmi náà, at least I still have one or two leg works. But ṣẹ́rí, ìgbà tí kíní yẹn máa fi ṣẹlẹ̀ báyìí, tí abracadabra yẹn máa fi ṣẹlẹ̀, ojú lásán ò ṣe é ṣe wèrè ni. Then they were already incapacitated. That was why I was telling her wípé ẹ má gbé woman yìí lọ sí Ìbàdàn. Tẹ bá gbé woman yìí lọ sí Ìbàdàn, she will not be able to come back to Lagos. So ṣẹ́rí kìíní ẹ̀, ó ti mọ nǹkan tóun fẹ́ ṣe. He had a pray. Ẹ mọ̀ ẹ tí àṣọ tó ń ṣọ́yàn ni, you understand? Ó ti target kìíní ẹ pé kìíní yìí, bóun ṣe máa ṣe, bóun ṣe máa ṣe lélẹ̀. Now táwọn ìgbà tí lady yìí sọ pé àwọn tó padà wá sọ pé ẹ mo ti gbálé fáwọn, ṣe báwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń bú lórí social media ni. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń bú wípé aláìmoore ni, kíníkan kíníkan. Ó pariwo síta náà, because at some point she came to me and she told me wípé à òun rí báyẹn bẹ́ẹ̀ pé bóyá ẹ̀mí òun ò wá fẹ́ clear sí bí báyẹn ṣe ń ṣe. Ìyẹn Sister Ronke ni mo sọ wípé òun ẹ̀mí òun fẹ́ clear pé bóyá ó fẹ́ máa ṣe bẹ́ẹ̀, pé bóyá nǹkan mi wà attach tó pé bóyá ó fẹ́ máa ṣe sóhun, ó fẹ́ máa ṣe. So by that time wọ́n ti wà ní páńpẹ́, kò sí nǹkan tó lè ṣe mọ́ because wọ́n ti wà bí already. Àwọn òun dẹ̀kọ́ ló pè wọ́n jẹ́jẹ́ wọn náà, jẹ́jẹ́ òun ló jókòó tán wá at the end of the day. So even if they had reported by that time, a lot of you will think that they are just telling lies. Kò sí nǹkan tó lè ṣe by that time because it was in the good book of everybody, especially in the diaspora. Agbala Gabriel was in the good book of everybody. Jẹ́ pé èmi gan, I was crying for days. My DM was bombarded. People were cursing me. They were saying a lot of rubbish about me. So èmi jẹ́ pé mo ìnífọ̀ mo ilé ẹ̀kọ́ tí mo jẹ́ celebrity, ká bá aṣọ àwọn tó ń help, báwo ló yẹ fẹ́ sọ̀rọ̀ tí ò ní problem? Kò sí bóyá fẹ́ sọ̀rọ̀.
I could remember nǹkan tí Sister Folúkẹ́ sọ yẹn. Ṣé mọ̀ pé láàrin kan, ọmọ màmá ìbejì ọmọ aráyé le, ó refuse láàrin kan pé òun àwọn ò dúró síbàdàn mọ́. Àwọn èèyàn ṣépè, wọ́n bully woman yẹn gidi gan. I remember that. So it's not like that. Gbogbo ìgbà yẹn, àwọn diaspora fọ́ fún Demola Àgbàlá Gabriel gidi gan. They are not ready to listen to anybody then.
Ó dẹ̀ láwọn tọ́ọ̀gì tó máa ń ná wọn tó bá sọ̀rọ̀.
Yes, bẹ́ẹ̀ ni.
Around that time, not bring TikTok page mi gan down.
Okay, now nǹkan tí ó wà lẹ́sìn, kí ni nǹkan tí àwọn èèyàn, I'm not gonna say one person, okay? Ẹ mọ̀ pé mi kì í sọ̀rọ̀, mi kì í dédé gòkè. What is the thing, the next thing téèyàn lè ṣe sí to settle all this? Because
Ó sọ pé dìnnà ẹsẹ̀, ẹ jẹ́ kí Déròǹkẹ́ kó sọ̀rọ̀ nípa ilé yẹn. Ṣé ilé yẹn, ṣé tí wọ́n ní? Ṣé wọ́n béèrè ìwé ilé yẹn? Jẹ́ ká béèrè báwọn wọ́n ṣe ń jẹ tán ṣe mọ̀ níbi tán wà.
Ilé yẹn wà important. Okay, let's go for that.
Okay, Déròǹkẹ́, over to you.
Ẹ ṣé màmí, ẹ ní dààmú. Ẹ a rí i pé à ń rí lé gbé tòótọ́, ṣùgbọ́n ilé téèyàn ò gbàwé sọ́wọ́, báwo lọkàn èèyàn ṣe fẹ́ balẹ̀ lórí ẹ̀? Àríwé ilé gbà. Ìgbà tí Muyideen jáde, tí wọ́n gbé ìwé fún Muyideen, mo try láti lọ béèrè fún tiwa náà. Wọ́n jẹ́ kó yé mi pé wọ́n àṣẹ tí gbà ni àwọn ò rí i. So later wọ́n ní kí n má worry, wọ́n á bá mi wá. Ọ̀rọ̀ yẹn tún di early last year. Mo tún padà lọ, manager àbí kí náà porúkọ ẹ̀, ìyẹn fi ìwé yẹn hàn mí báyìí. Ó ní kí n wò ó, ìwé ilẹ̀ wa lélẹ́yìí. Ok, ẹ sign sí, ẹ bá mi mú. Ó ní à, ó ní kò tí ì yá, kí n sì lọ ní sùúrù náà. So nǹkan tí mo mọ̀ nìyẹn. Ìwé ò tí
Mọ́tò tán rà fún màmá yín gbà birthday wọn kọ́?
Ẹ ṣe sà. Mọ́tò tí wọ́n rà, látìgbà tí wọ́n ti gbé mọ́tò dé, mọ́tò ò gbádùn, mọ́tò yẹn ò gbádùn rárá. Mo ti gbé àìmọye ìgbà tí mo ti fi mọ́tò gbé màmá lọ sí church tó ṣe pé a padà gbé mọ́tò yẹn wálé, ojú ọ̀nà ń bẹ̀ yẹn ni mọ́tò yẹn takú.
Ẹ dúró. Ẹ dúró, ẹ dúró láàrin yẹn. Now, mọ́tò tí wọ́n rà yẹn, ṣé orúkọ yín ni wọ́n fi rà?
Ah, orúkọ wa kọ́ o. Orúkọ wa kọ́ o.
Tó bá yẹ pé orúkọ yín ni, màá sọ pé ok, wọ́n ti ra mọ́tò fún yín, wàhálà tó wá kù lára mọ́tò, wàhálà yín ni. Ṣùgbọ́n tó bá yẹ pé kì í ṣe orúkọ yín ni wọ́n fi rà, then we have another case on that.
Orúkọ wa kọ́ sà.
Okay, go ahead, I'm listening.
But mọ́tò ti bàjẹ́.
Mọ́tò tiẹ̀ ti go, ti clear, mọ́tò ti bàjẹ́. So nígbà yẹn o, up till now o.
Before you go further, mọ́tò tó bàjẹ́ ń bọ̀ ló wà?
Mi ti gbé mọ́tò lọ fún àwọn ilé mẹkáníìkì tá a gbé lọ, mi ò gbé kúrò ńbẹ̀. Mi ò gbé kúrò ńbẹ̀.
All right.
Ìgbà tó even wọ́n wá wọ̀ ni, wọ́n wá fi okùn wọ́ kúrò ńbí báyìí. Torí ó tó di pé wọ́n wá wọ̀, ó ti lo 8 months nílẹ̀ ńbí báyìí, 8 months.
Ṣọ́ọ̀bù tó lóun ṣí fún ẹ, ṣé òun ló rajà ni àbí wọ́n ló ló rajà fún ẹ?
Wọn ṣí ṣọ́ọ̀bù fẹ́mi, màmá náà ṣí ṣọ́ọ̀bù fún o. Màmá tó dẹ̀ ṣí ṣọ́ọ̀bù fún wọn ra mineral síbẹ̀ fúnra wọn. Fúnra wọn náà ra mineral síbẹ̀. Mineral yẹn dẹ̀ expire mọ́ bẹ́ẹ̀. Ẹni tó fún lówó tó lọ rà á.
Aláṣàbí. Aláṣàbí.
Ẹni tó ló padà wá ló padà wá kó.
Adérónkẹ́, hold on a little bit. Aláṣàbí, on that point, please don't get quick involved on that until we hear from the other side, because tí a bá kàn sọ sí
Tí ọ̀dà side ó tó bá jáde, èpè ló máa ń ṣẹ́.
Irọ́, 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 ẹ má gbọ́ mi, ìyá mi, ìyá, yes, mo mọ̀.
Wọ́n sọ̀rọ̀, àwọn tọ́rọ̀ ṣojú wọn, àwọn tó ń débẹ̀ tán tọ̀yọ̀, tó ń lọ sọ́yọ̀, tó ń tọ̀yọ̀ bọ̀ nílé.
Okay.
Àwọn tó ń tọ̀yọ̀.
I accept that because máa ṣe ẹ̀sìn sí kó wá join wa, kólúkálukú fojú ká mójú ajé kò ní sọ, ẹ jẹ́ ṣe ẹ̀sìn. Ok.
Ìgbéraga ló máa ń
Ìgbéraga orí burúkú wo ni ẹ̀ mọ́ ń bọ̀.
The same thing nígbà tí ilé yẹn kílẹ̀tẹ̀ fi kúrò ńbẹ̀, nígbà tẹ̀rí pé kò fún yín lówó oúnjẹ, kò maintain yín, kò gbé yín lọ sí hospital, kílẹ̀tẹ̀ fi kúrò ńbẹ̀?
Kò síbi tá a fẹ́ lọ mà, kò síbi tá a fẹ́ lọ.
Wọ́n dẹ̀ gbọ́ pé wọ́n ló ti move church ẹ̀ kúrò níbi tẹ̀ wá yín.
Wọ́n ti kúrò ń bí báyìí, wọ́n ti bọ́ sí títì, wọ́n ti jáde síta.
Kò dẹ̀ wá ń wò yìí.
Ah, ẹ̀ẹ̀kan tí wọ́n wá, ìgbà tí wọ́n gbọ́ pé, tí wọ́n gbọ́ rumour pé màmá kú ń gbà yẹn, òun ló jẹ́ kán wá ń gbà yẹn.
Hello, sister. Ẹ kúrọ̀lẹ́, mummy, ẹ ṣé gan. Thank you for the opportunity you give to me. Mo fẹ́ bí ọkọ lọ́wọ́ ní, sister, ẹ jọ, ẹ nípa ọ̀rọ̀ mọ́tò yẹn. Ìgbà tó fún ìwé mọ́tò yẹn, orúkọ wo ló wà lórí mọ́tò yẹn?
Wọn ò fẹ́ mi níwèé mọ́tò.
Mọ́tò nìkan lẹ gbà. Ìgbà tí mọ́tò yẹn ò dẹ̀ wá sí ní ọ̀dọ̀ ìtẹ̀gbẹ́ mechanic tí ẹni àgbàlá wá síbẹ̀ tí kò ní mọ́tò yẹn, tí kò bí rárá pé ìgbọ̀lẹ̀ bí mọ́tò sí?
Èmi lọ ọ̀rọ̀ mọ́tò yẹn, mo ti lọ bá wọn several times. Nígbà tí wọ́n rí pé wàhálà mi pọ̀ lórí mọ́tò yẹn, wọ́n ní kí n wá, manager wọn advice mi pé kí n wá park ẹ̀ sínú ọgbà wọn, pé kí n fi sílẹ̀ sí ọ̀dọ̀ àwọn bọ́ ẹ. Mo dẹ̀ jẹ́ kó yé wọn, mo ní ẹ̀yin náà mọ̀ pé èmi àti màmá nìkan ni, àwọn ọmọ wẹ́wẹ́ ló tún wà pẹ̀lú wa. Tí ẹ bá mọ̀ pé ẹ fẹ́ park ẹ̀ sọ́dọ̀ yìí, ẹ rán yàn wá gbé. Wọn ò dẹ̀ wá gbé.
So mọ́tò wà ní ọ̀dọ̀ mechanic?
Ìgbà tí mọ́tò yẹn dé stage kan, mo lọ bá wọn fúnra mi. Mo ní tí kò bá wọ̀, bóyá kẹ́ ẹ bá mi ta mọ́tò yìí, kẹ́ ẹ bá mi fowó kún, kẹ́ ẹ bá mi ra márúwá, torí márúwá mi níbí báyìí náà ni, ibi báyìí náà mo ti gbé fún ẹni tó bàjẹ́ ń bí báyìí. Ẹ bá mi, ẹ jẹ́ kí n márúwá ilé yìí tí ẹ́ńjìn ẹ̀ náà kì í, ẹ jẹ́ kí n ta ọ̀rọ̀, kẹ́ ẹ bá mi ta pẹ̀lú mọ́tò yìí, ká pa owó yẹn pọ̀ kí n fi ra márúwá mi. At least ìgbà tí wọ́n fi márúwá ṣiṣẹ́, ó mú tọ́rọ́ kọ́bọ̀ wálé fún mi. Náà ń sìn èmi fúnra mi, ara mi ti balẹ̀ síbàdàn, mo ti lè fi ṣiṣẹ́ fúnra mi. Wọ́n ní, "Ah, ah, we will see into it, we will see into it." Mi ì gbọ́ nǹkan kan mọ́ látìgbà yẹn.
Ẹ má bínú.
So tàbí pé ó kàn fi sínú kéèké ńlá tí a sọ̀rọ̀ dé Olúkẹ́.
Kí lẹ rí sà? Kí lẹ rí mà?
Mo fẹ́ kó sọ̀rọ̀ báyìí.
Ok.
Ìbéèrè
Mo fẹ́ sọ rèé, ṣé rí sà, ẹni tí ebi ń pa tẹ̀ ń raṣọ fún ẹ help ẹ.
Bẹ́ẹ̀ni.
You have to be able to face the need of the person, the people that you are helping. That's the difference. For instance, Pari Olodo, a car was bought for Pari Olodo as well. Today, the car is not useful to him anymore. We already sold the car. So need gangan is not about us buying car or
Ìyá, ìgbà tá a ṣe parí olódó, ó ní nǹkan tí mo sọ fún wọn gbà yẹn pátá nígbà tá a ṣe parí olódó. Ok, ìgbà tí mo dẹ̀ bí parí olódó pé, "Okay, are you pleased with this?"
And he say yes. Bẹ́ẹ̀ náà la dẹ̀ ń ṣe pẹ̀lú àwọn ilé tó kù. I'm not in support ẹ. Tí èèyàn bá ṣe nǹkan tí ò da, ká sọ pé kò ṣe, ó ṣe nǹkan tí ò da ni o. Tó bá dẹ̀ ṣe nǹkan tó da, á sọ pé ó ṣe nǹkan tó ń da. Ṣẹ́rí nílẹ̀ ayé yìí, tẹ́ bá ṣẹ́rí gbogbo yín pátápátá, gbogbo wa including me, tá a bá ṣe nǹkan tó da tó jẹ́ 100, ṣùgbọ́n ọjọ́ tá a bá ṣe nǹkan tí ò da lẹ́ẹ̀kan mi, ẹ má get me wrong o, mi back ẹ up o. Màá tó bá ṣe nǹkan tí ò ṣe, màá pe ìyá alájẹ gan fúnra ara ẹ pé wá, báyìí báyìí ló ṣẹlẹ̀. Màá sọ fún yín pé nǹkan tó ṣe ò da, àwọn nǹkan tó ṣe tí ò da, mo ti kọ́ lẹ̀ already pé nǹkan tó ṣe yóò da. Ṣé mo èèyàn máa mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Give me one minute, give me one second. Ṣẹ́rí tá a bá ṣe nǹkan 100, èmi yìí sì mo mọ nǹkan tí mo ṣe, mo dẹ̀ máa wọn àwọn èèyàn tó máa sọ pé inú nǹkan tí mo ṣe tó dáa, ẹyọ kan ṣe tí mo bá ṣe tí ò dáa, wọ́n á gbé lọ́wọ́ ni, right?
Ó ní gbogbo àwọn èèyàn tó ń rò tẹ́sì sí yín, ó ní gbogbo àwọn èèyàn tó ń jáde tó ń kálukú ń sọ experience, even pẹ̀lú sexual attack and everything.
Exactly.
Ṣé gbogbo náà parọ́ ni?
Nǹkan tẹ́mi kàn tẹ̀ fẹ́ sọ lé ní. The truth of matter is, I was already on these people's case. I've been the one taking care of them from the onset, from the get-go. How can you come from nowhere and just disdainfully just brushed everything aside and made me look like I was a villain, and all of a sudden you are trying to look like the victor? And at the end of the day, it has to still boil down to those people being hungry. Several times jẹ́ pé ìyá ìbejì máa pè mí, jẹ́ pé at the end of the day wọn ò tí ì jẹ anything, wọn ò tí ì jẹ nǹkan kan, pé kí ni mo lè ṣe. At the end of èmi máa ń sọ̀rọ̀ sí wọn, but at the end of the day ìyá mi náà ni wọ́n, especially Saronke, mo máa ń sọ̀rọ̀ sí wọn. What I'm trying to say is, when you knew you couldn't maintain it, why start it? Now what àwọn ti wà nígboro ń sìn, Àgbàlá Gabriel tí wà ń gbòòrò, àwọn ìwà nínú oko yẹn. Then o tó bá fẹ́ wá fi kíní àgbò fún yàn, èèyàn máa ń jókòó ẹ lẹ̀ ni. Why are you not releasing the document to them?
Ṣe rí gbogbo àwọn kan yẹn, and then ṣe rí lè tó get to me most lẹni tí spinal cord ẹ̀kan yẹn. I was so upset pé ah ah, so o lè ṣerú nǹkan báyìí fún àwọn èèyàn yìí.
Sanko ó lè sọ pé yèmí inú àánú láàánú wà, èèyàn ò gbá àánú wá, ó tún yáwó lọ́wọ́ ẹ̀.
Ó yáwó lọ́wọ́ ẹ̀. God bless you.
Ó fẹ́ bá lè ṣe fẹ́ dìfẹ́.
Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn o, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Now Àgbàlá Gabriel mọ nǹkan tó ṣe. Ṣẹ́rí ó máa sọ pé nígbà tí wọ́n bá ti dáwó fáwọn ẹni yẹn, right, a wá sọ pé ok, lọ ṣe ìtọ́ra àánú nínú owó báyìí, ibi báyìí ló máa lọ sọ sí. That is not right. Wàá wá tó wá sọ pé ah, a máa fẹ́ wá sọ́dọ̀ ẹ, a fẹ́ wá ṣe fídíò. Tó bá fẹ́ help ẹni yẹn gangan gangan, kò nídìí láti sọ fún ẹni yẹn pé ìwọ ló máa repo sínú mọ́tò, ó fẹ́ help ẹni.
Àbí?
Ó ṣiṣẹ́ tán.
Ó máa ra táyà, ó máa repo, ó máa sanwó oúnjẹ táwọn èèyàn jẹ.
Ó máa ń dàbí zigzag lọ́rọ̀ mi.
Ẹni tí owó ọdún náà tí lọ́wọ́ ẹ̀ tó ní kó máa ṣe ìtọ́rẹ àánú.
I'm not here to support him. I'm not here to back up anybody else because everybody ló ní situation tó bá lọ sọ́dọ̀ ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá ti ń gbé yín bá yẹn, ẹ máa pariwo síta pé à ẹ ti donate iye owó báyìí fún mi o.
Tanko ṣojú ẹ̀ ni ó ṣe ń fọlọ́pàá gbé wọn, please, mi fẹ́ gbọ́ yẹn.
Irọ́, mi rí kó fọlọ́pàá gbé yàn. Ẹ má get me wrong.
Ọmọ tó sọ pé fẹ́ dùn, ọmọ sweet ságẹ̀ yẹn tó fẹ́ jó.
Ẹ Bẹ́wàjì, Bẹ́wàjì, yà Bẹ́wàjì, I hear about that.
Wọ́n ná wọn bẹ́ẹ̀.
Ó fọlọ́pàá gbé wọn náà, ó ń fè láàfin, ó harass wọn gan, ó harass wọn tó bá sọ̀rọ̀.
So ṣe rí a láti ṣe justice fún gbogbo kìíní because ó la a láti put ẹ ká bring ẹ to book Kó mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, káwọn tó wà lẹ́yìn ẹ̀gọ́ mọ̀ pé ókè ó kó yín jọ síbẹ̀ yẹn ni ó fi yín pawó ni.
To the end.
That's it.
Èyí dẹ̀ ń sọ pé kúkú náà.
À ń tẹ̀ pa tó 50 tí ọba ti pa 50 million níbẹ̀. Ìyá mi tó máa ráyè lọ.
Tí àbá sọ̀rọ̀ débi ọ̀rọ̀ báyẹn kò ṣe mọ̀ lọ sinmi nísàlẹ̀ nítorí pé kí ni kò sẹ́ni tó lè sọ̀rọ̀ nígbà tí tension le.
Ìyá popularize.
He has that veto power to arrest anyone. You know that.
Yes.
This gbogbo tó sọ̀rọ̀ báyìí, ó máa fọlọ́pàá ara sùn wọn ní ìyàgbọ́n. Tìbí orí yọmí.
Ṣe rí àwọn ọlọ́pàá yẹn gan, Wọ́n sì ní anyway, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù because àwọn èèyàn máa rò pé bóyá mò ń support ẹ, mi support ẹ o. Ẹni tó bá yẹ kó lọ ẹ̀wọ̀n, ó máa lọ ẹ̀wọ̀n. Trust me. Ẹ lè
Ẹ ọmọ ẹ ọmọ pé ẹ fẹ́ padà sékòó.
Sọ̀rọ̀ ẹ ò bá
Ǹjẹ́ ẹ bá sọ fún pé ẹ fẹ́ padà sékòó? Níwájú òṣèlú ẹ̀yìn wọn ti padà sí.
I mean, bó ló ṣe máa sọ pé ókè o, à ń bọ̀ o. Ẹni yẹn ṣẹ́rí, ẹni tó kọ́ ní spinal cord yẹn ló sọ pé òun fẹ́ lọ ṣe kọ̀kọ́ lọ hospital. Ìwọ gangan fúnra ara ẹ ló sọ pé ókè o, àwa a máa wá coverage yẹ o, a máa cover everything o. O tún wá sọ pé kọ́ mú owó wá. That is not right.
70K. 70K owó táyà, 100K owó oúnjẹ.
Ó gba owó Àwọn tó méjì jáde.
That's not right. Sir, ó ti ń ṣe kinní yìí ti pẹ́. Àwọn èèyàn máa rò pé bóyá mò ń back ẹ̀ up ní mi back ẹ̀ up. Èmi kò fẹ́ get truth. Ṣẹ́rí, òótọ́ ọ̀rọ̀ ti fojú ara ẹ̀ hàn náà anyway. Èèyàn kò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ lọ títí.
Ẹlòmíì ti jáde lẹ́yìn ìgbẹ́ ní márùwá yẹn. But case eléyìí, ọ̀pọ̀ mi ò ṣe case máa gbé ẹni tó ní ọ̀rọ̀ yẹn wá kankan ni. Mi ò ṣe case pé wọ́n ní lágbájá sọ pé wọ́n ní. Nígbà tí ìwé ilé yẹn kò fún yín, ṣé ọmọ yìí pé ilé tó kọ́ fún Suebebe, táwọn ọmọ Suebebe gbé nígbà tí Suebebe ẹ̀ tó kú, tó gbé wọn jáde yẹn kọ́, kí ló fẹ́ sọ nípa yìí? Ó fi rent pẹ̀lú mi.
Ó gbé fún
Sanko mo ń bí ẹni rè.
Ọ̀rọ̀ Suebebe, gbogbo alábọ̀n bí ọ̀rọ̀ Suebebe yẹn ṣe jẹ́. Ṣe rí owó tí Àgbàlá Gabriel make lórí Suebebe kì í ṣe kékeré. Eléyìí tó hàn sí ilẹ̀ mọ̀, but I will say this: kò sí béèyàn ṣe máa ṣe ibi tó, àṣírí máa tú náà ni.
Oúnjẹ kan.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tó, àṣírí máa tú náà ni.
Àwọn ọmọ Suebebe má tàn kó alórúkọ rẹ̀.
Ìwé, actually, ìwé yẹn gangan gangan, ó yẹ kó gbé sí wọn lọ́wọ́.
Ó jẹ́ ti lé wọn síta ni.
Ìwé yìí ní.
They are no longer in the house.
Ṣẹ́rí bọ̀bọ̀ yẹn, ibi tó kó àwọn èèyàn lọ yẹn, ó kó wọn lọ láti fi build ibẹ̀ yẹn ni.
Láti fi develop bẹ̀ yẹn yà.
And he's not ready to give anybody any paper. Yeah. Torí pé bọ̀bọ̀ yẹn, hardened criminal ni. Yeah. Ó kàn fi orúkọ Jésù, ó kàn fi bójú ni.
Ṣe rí gbogbo àwọn tó wà lórí media yìí tó porúkọ Jésù ni wọ́n lórúkọ Jésù láti fi gbájú ẹ̀ ní gbogbo wọn. I will say it with my proud, I will say it, gbogbo ẹnu mi máa fi sọ, gbájú ẹ̀ ní gbogbo wọn, gbogbo wọn pátápátá, gbájú ẹ̀ ní wọn, static ní gbogbo wọn lò.
The guy is a scammer.
Exactly.
Abala scammer.
Torí láti gba COVID tó ti bẹ̀rẹ̀ ni mo ti ń follow kíní ẹ̀. Kò sígbà tí mo kì í wà nù page ẹ̀. Because ìgbà tó bẹ̀rẹ̀ tí ìyá àbèjì ń gbà yẹn, ilé màmá rẹ̀ o, wọ́n máa sílé o, wọ́n ra màálù, wọ́n gbé bọ́ o, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Kò síjọ́ kan tí kò gbà jáde.
Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ béèrè lọ́jọ́ àlùgbà yẹn tẹ̀fi
Ṣe rí gbogbo nǹkan tá a bá sọ yìí náà,
Wọ́n ra màálù.
gbogbo nǹkan tá a bá sọ yìí náà.
Ẹnìkan ló ra màálù o.
Ṣe rí Ẹyọ kan ṣo tèmi mọ̀ tí mo mọ̀ ẹ́ pé máa fight fún big time, ṣe ẹ lady tó kọ́ ní spinal cord yẹn, I'm one of his supporter, I won't lie, but ẹni tí ó wà tí ó kán lẹ́yìn tí ẹni yẹn tó dẹ̀ ń gbowó lọ́wọ́ ẹni yẹn, 8 million kan wọ́n ní wọ́n raise fún gẹ̀ yẹn, ẹ̀dẹ̀ gbà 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 títí títí títí, díẹ̀ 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 díẹ̀.
100,000 ló ra màálù.
Ah ah, come on.
Ó sọ rent ilé àwọn ìyá kan.
Mo ti ṣe ẹ̀sìn náà, tó bá wá, that is fine. Tí ó bá dẹ̀ wá, it's okay. Èmi ò fẹ́ wà
Ọ̀ ní wá.
Èmi ò fẹ́ wà bias, mi fẹ́ wà bias.
Ẹ wọn kò ní dá anybody lóhùn, kò ní dá anybody lóhùn.
Ó ti mọ̀ pa ṣeré òun máa tún yẹ̀yẹ́ gan.
Àǹtí Rónkẹ́ yìí náà, wọ́n ṣe mistake. Mistake ní pé ẹ kó lọ́dọ̀ àti Folúkẹ́ Dáramọ́lá. That was the mistake. It's like ẹ̀yin gan náà, owó tí wọ́n ń dá fún yín yẹn ẹ
Ló gbé gòkè.
Màmí.
Ló gbé gòkè. Èmi ò fẹ́ gbogbo kí ni àwọn fans mi ni mò ń gbé gòkè.
Ah, yé mi ò kí ń ṣe fans yín ni. Ah, màmí aláṣàbí. Bàbá yín sọ̀rọ̀ WhatsApp mà, ẹ má bínú.
Àwọn àgbàlagbà ló lé, àwọn àgbàlagbà ló kún bí.
Ok ma.
Nítorí wọn tó ti máa sọ̀rọ̀ ẹ lọ ní quotation tó fẹ́ fi sí sọ̀rọ̀ ẹ lọ.
Ok, ẹ má bínú màmí. So ká ní pé ẹ̀yin náà ẹ ti ṣe kinní gbà ẹ kẹ́ kó lọ́dọ̀ mi ìfẹ́ pẹ̀lú ojú kòkòrò.
Pé kẹ́ ẹ kó lọ́dọ̀ àti Folúkẹ́ ń gbà ẹ̀ ní. Ẹ ní débi tẹ́ ẹ dé yẹn, ẹ ní dé ibi tẹ́ ẹ dé yẹn. Since that Folúkẹ́ ti settle everything, téèyàn kan bá sọ fún yín pé ẹ lọ bá Àgbàlá, ẹ lọ bá ọmọ màmá kan ti wà in charge o, she has take up everything. Ah, nídìí ká lọ bẹ̀rẹ̀ mọ́ ìwọ̀nba tó rọra ṣe fún wa yìí, tá a bá má lè jẹ irú mọ́rúwá yín tó lọ lock sí ọ̀nà Ìbàdàn yẹn, tó bá lock sẹ́kọ̀ọ́, ó máa tètè rí yín, àwọn èèyàn máa tètè support yín, ó máa tètè dìde tán fún yín. Àti fún bọ̀mọ́ láìka àti Adéròǹkẹ́ ẹ̀ pé ẹ̀yin náà ti accept mistake yín, pé ẹ ṣe mistake, pé lísìsì ẹni tẹ́ lísìsì.
Ìyá, kò sẹ́ni tí ò lè ṣe mistake.
Ẹ̀yin lè fìyà jẹ mọ́mísí, ẹ̀yin lè fìyà jẹ màmá yẹn, because ìgbà yẹn a lot of people ló dáwó fún màmá yẹn because she was popular. Wọn ò dẹ̀ fẹ́ kí kankan ṣe wọ́n. Tó Daddy Shenko yẹ bàbá yẹn, wọ́n ti ba ilẹ̀ jẹ́ kọjá pé kẹ máa ní kẹ máa ló ṣe ó ṣe eré kankan o. Oore tí bàbá yẹn.
Kó múùbù ní òṣè bá kọ́lé ẹ̀ ní Èkó.
Daddy Shenko, oore tí bàbá Àgbàlá Jésù àyè àbí kí ló pe tó ṣe yìí kò tó 1%, kò tó 1% burúkú tó ṣe. Atrocity tó ṣe ti pọ̀ ju oore lọ. Èmi ò róore kankan, kò sí ìyẹn kankan tó ti jáde pé wọ́n ṣoore.
Bàbá yẹn ò ṣòro. Bàbá yẹn ò ṣòro. Bàbá yẹn ò ṣòro. Bàbá yẹn ò ṣòro kankan. Everything tó ṣe, everything tó ṣe in his favour.
Yá, àwọn kò ṣoore kankan.
Ok, nǹkan tó máa ṣẹlẹ̀ ní sìn, tó bá di ọjọ́ Monday, ó dà pé ti bọ́ sí Monday Naija. Èmi máa take a step. Most especially ẹni tí spinal cord ẹ̀ kàn yẹn, ó fún mi ó ẹni sùúrù.
Ẹ má bínú, ṣé ká take care up, ṣé ká take care up láti Àbújá ń bí?
Wọ́n fi donate.
Ẹni tí spinal cord ẹ̀ ti kán, AK ti take over yẹn.
Wọ́n ti donate fẹ́ni tí spinal cord ẹ̀ kàn.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Báńkò bẹ́ẹ̀ wá, báńkò lọ rẹ́sì yẹ̀sọ̀ ẹ̀ kalẹ̀, má bínú.
Àwọn àti Adéròǹkẹ́ yìí ló kù. Ẹni tí spinal cord ẹ̀ ti kán yẹn, AK ti settle gbogbo yẹn. As a matter of fact,
Ọ̀tọ̀ ni ohun tó ń sọ, ọ̀tọ̀ ni ohun tí lady yìí sọ. Wọ́n fẹ́ take care up lọ sọ́dọ̀ ọlọ́pàá ní ìwọ rò pé bóyá ọ̀rọ̀ owó.
Ẹ̀ tìyá àbẹ̀jì yẹn ló kù báyìí.
Ok, ṣé ok, ó dà pé AK ti settle ti yẹn.
Yeah, wọ́n ti settle ní final cord.
Ìwé ilé ìyá àbèjìlá, ìwé ilé ìyá àbèjìlá sọ sí, right?
Bẹ́ẹ̀ni.
Ok, now.
Ló máa tún lé kò fẹ́ rí ìwé tó gbé fún Muyideen gan, kò ṣe orúkọ Muyideen ló wà bẹ̀ oríṣi jẹ́ kí Oríyọmí kó jáwọ́ nu case.
Ìwé ìyá àbèjì yẹn, mo rò pé lóun ti gbé fún ìyá àbèjì ni. Ó ṣe fídíò.
Rárá o.
Ok.
Rárá o.
Ẹja now ẹja ẹja
Òun náà ó ní ọmọ wọn sọ ń sìn nàgbọ́ wọn sì gbéwèé fáwọn.
Ẹja take yẹn up there.
Ẹ̀yẹn gangan ló kù. Àwọn ìyá àbèjì ló kù.
Wọ́n ló Báwọn gbọ́ táǹkò, wọ́n ní wọ́n sọ fáwọn wípé òun mọbi tó ń fi ìwé ilé wọn sí gbàtàn béèrè.
Bó o lèèyàn ṣe ní mọ ibi tó fi wé ilé sí náà? Ah, ah, come on.
Pẹ̀lú náà kò sí ìforúkọ wọn. That guy is not a pastor, whether you believe or prophet, no, it is mama, it is.
Scammer.
Màámi, ẹ má tún ma owó àbá.
Aláṣàbí, àwọn kan comment, wọ́n ní kẹ́ drop mi.
Ẹ ní sùúrù.
Wọ́n ní wọn ní ìdáhùn dé.
Ẹ ní sùúrù.
Ẹ because ọ̀tọ̀ ní bá ń sọ.
Mi ò rò pé Samko Success ẹ wo show tó ṣe láàárọ̀ àná. Ẹ lọ wo show tí Àgbàlá gangan fúnra ẹ ṣe lánàá, láàárọ̀ àná. Gbogbo allegation tí gẹ́ẹ̀ tó ní spinal injury yẹn, gbogbo allegation tó fi kàn pátápátá, kò sí kankan tó debunk. Ó tún lọ, ó tún yáwó lọ́wọ́ ọmọ yẹn.
No, ó ní pé ó sọ wípé gẹ̀yẹ́ gangan ló lóun fẹ́ fáwọn èèyàn lówó.
Máì ká interject so ká lè understand.
Ẹjọ sis, ẹjọ, ó yáwó lọ́wọ́ ọmọ yẹn. Onígẹ̀ yẹn ló volunteer pé òun fẹ́ ẹni tó wà lórí sick bed.
Tó ń wówó owó tí ò tí pè á tún lóun fẹ́ fún yàn lówó.
Ó dẹ̀ tó wá ní oní ọmọ yẹn ló sọ pé òun fẹ́ dá iná, òun fẹ́ fún àwọn ará church lóúnjẹ. Lẹ́yìn ìgbà yẹn, ó tún ní kó ra epo sí mọ́tò táwọn ń gbé lọ sí hospital.
Ọmọ yẹn náà ló volunteer.
Ẹ mọ̀ pé ó máa ń kó convoy lẹ́yìn ni táwọn boys yẹn máa ń tẹ̀lé. Ọmọ yẹn tún ra epo, including Àgbàlá Gabriel's car. Ọmọ yẹn ra epo sí. Lẹ́yìn yẹn, ó tún ní kọ́ ọmọ yẹn tún sanwó ilé èèyàn mẹ́ta, àwọn members ẹ̀ tó fẹ́ sanwó ilé, tó fẹ́ san house rent. Ó tún ní kọ́ ọmọ yẹn tún sanwó owó ilé wọn. After àgbà yẹn ló tún ṣẹ̀ wá rányàn lọ bá gẹ̀ yẹn wípé òun broke, kí gẹ̀ yẹn kí wọ́n fún kọ́ fi owó sínú envelope fún daddy.
It's bad.
After that again, Àgbàlá gangan fún ẹ ṣẹ̀ tó wá padà lọ bá gẹ̀ yẹn pé òun nídìí pé kó yí òun lówó, òun fẹ́ yáwó lọ́wọ́ ẹ̀. Ó tún yá another 600,000 again from that money.
Ọ̀rọ̀
Èké ti gba donation fọmọ ẹ lórí platform ẹ̀.
So now, ọ̀rọ̀ ìyá àbèjì la máa nọ next.
Ó ní ó yẹ ká wádìí ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ẹni tó ní ọ̀rọ̀, ọmọ ìyá àgbègbè tó wà lọ́wọ́ ẹ̀, òun ló wà lórí òkú. Tí wọ́n bá wọn débẹ̀, kí ló fẹ́ kó
Kò sọ̀rọ̀ kan téèyàn lè wádìí lẹ́nu Àgbàlá mọ́.
Nǹkan tí mo sọ náà nìyẹn pé kó gbé owó ìwé ilé yẹn, ìwé ilẹ̀ yẹn, kó gbé ilẹ̀.
Dákúkọ, ẹ má bínú.
So
But tí mo fẹ́ sọ, I have one thing to say which we don't understand. Terry, anything that has to do with ministry, Terry, ilẹ̀ yẹn, compound document ló máa ní. Compound document ló máa ní. Ilẹ̀, gbogbo ilẹ̀ yẹn, bí ilẹ̀ ní missionary ni.
Ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ kankan.
Ẹdúró sà, ẹdúró sà. Ṣe rí bó ṣe wà yẹn, missionary ló níbẹ̀ yẹn. Mo ti sọ fún Sister Ronke láti ilẹ̀, mo ní wọn ò ní fún yín ní ilé ilẹ̀ níbẹ̀ because even ní Redeem, tó bá ra bẹ̀, when you buy a house there, it is not transferable. It is not transferable. So if it's under ministry, kò sí document kankan tó máa fún yín lé lórí. Ẹ wọ́n lè gbé bẹ̀ for as long as you want o, but you don't have any document. You can't sell the land, you can't do anything. Most times, most times.
That's true. No, not most time. Bó ṣe rí nìyẹn.
So ìgbà tó fẹ́ kọ́lé yẹn, ìgbà tó fẹ́ kọ́lé yẹn, tó wá sọ pé òun fẹ́ bá wọn ralẹ̀, ìgbà yẹn ló yẹ kí màmá ti gba ilẹ̀, ìwé ilẹ̀ tó yẹ pé lóòótọ́ ni ìwé ilẹ̀ wà.
Bó ṣe rí nìyẹn.
But right now is a 70% àbí 30% chance wípé ẹ máa gba document yẹn. Mo ti sọ fún Sister Aronke, gbogbo nǹkan tí mo sọ fún Sister Aronke ń gbà yẹn, gbogbo ẹ̀ náà ló ṣẹlẹ̀. Mo sọ, mo ní, "Listen, let me tell you something. Ẹ mójú yín kúrò ní ọ̀rọ̀ ilé yẹn." That is, I'm being very factual. I might be sounding like the devil's advocate, but I know what I'm talking about. Ẹ mójú yín kúrò ńbẹ̀, ẹ tí ì nílé. Àgbàlá Gabriel.
Nígbà tí wọ́n ra ilẹ̀ yẹn, tí wọ́n rà, mo sì rántí ìgbà yẹn torí kò sẹ́ni tí kò bí tí kíní yẹn, kò sẹ́ni tí kíní yẹn o, tí kíní yẹn o irú gan èmi gan mo dáwó ń gbà yẹn. Gbà tó ra lẹ̀ yẹn, ó náà ra lẹ̀ 500 kan mọ́ jọjọ yẹn. Ó present, ó kó òwe kan pé ìwé lẹ́yìn ní tó pé Sister Ronke àti màmá tó tẹ̀ ìwé tó á ìwé kan fún yín wíwá gbà lẹ́ta I don't know. Ṣé kò kó nǹkan fún yín jọ tí wọ́n rà lọ́tọ́ tí ẹ wà lórí ilẹ̀ yẹn, tí wọ́n fi ń tí wọ́n tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ilẹ̀ yẹn, Sister Ronke?
Pé mo máa kọ́kọ́ fi ojú kan ìwé yẹn rí láyé, online ni mo ti rí i nígbà tí wọ́n ń drag wá ń gbà yẹn tá a ti kó lọ sí Kòròdú later tí ó wá ń tó wá ń ṣe bí ẹni pé ó ń sunkún lórí ilẹ̀ pé ẹ wo ilé ló ti dé ní tẹ̀dí yìí o, ìwé wọn leléyìí o, orúkọ wọn ló wà níbẹ̀, orúkọ àǹtí Rónkẹ́ àti màmá.
Ìyẹn làwa tẹ̀lé ńgbà yẹn, ìyẹn làwa tẹ̀lé.
Ìyẹn ni mo rí, bí mo ṣe rí mọ́ nìyẹn, mi ò rí jù bẹ́ẹ̀ yẹn lọ.
So wọ́n á lò fẹ́ fún yín.
Wọn ò yọ lójú mi rí, mi ò rí one on one rí.
Ló bá tán.
But kí kìíní tó kí mùsùlùmí kó tó bẹ̀rẹ̀, kó tí ọmọ tó ní spinal cord kó tó pé títí ẹ pé ó já síta, but ìgbà tí kíní ẹ ti ń ṣẹlẹ̀ tẹ́tí pé ẹ̀ rí ìwé ilẹ̀ nǹkan tó kún sọ fún yín, wọn ò ṣe. Ṣé ẹ sọ fún Sister kìíní pé tí wọ́n ṣé wọ́n sọ fún sister pé ìkọ́ bá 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 ló ń ṣẹlẹ̀ o, ọ̀rọ̀ ti change o, kó tó di pé ó dé?
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Látìgbà tí dragging yẹn tó ti ṣẹlẹ̀, àárín èmi àtàtì Folúkẹ́ ò dán mọ́, tó mi ò lè bá wọn sọ̀rọ̀ mọ́ lẹ́yìn kí n ẹ̀kọ̀ọ̀kan tí màmá bá pè wọ́n, tí wọ́n bá rí wọn bá sọ̀rọ̀ ni mo máa ń dá sí i, torí iṣẹ́ mọ̀ pé màmá ò tí ì lè sọ̀rọ̀ gẹ́rẹ́gẹ́.
Má ṣe.
Bẹ́ẹ̀ni.
So sickness màmá yẹn ń wọ́ títí gbàtẹ́ débi oko yẹn.
Ah, ẹ no, kò worst báyìí o. Ọlọ́run sì ń gba gbogbo ògo báyìí o. Kò worst báyìí o.
Because àwọn nǹkan tí mo tún nǹkan tí mo tún observe, ṣé ní àwọn owó tí à ń dá, mo ti àti gbà pé àwa ni mága, àwa là ń dá owó yẹn accepted, but owó tá à ń dá yìí, ṣe mọ̀ pé after the kiri tó bá ti show tó bá ṣe lẹ́yìn after kiri, owó kan wọlé
Gbogbo ìgbà tí wọ́n pé
Ṣé mo pé ibi mo tí mo rò pé dáhà yìí ti ń rí owó gbogbogbò jù yẹn, because àwọn kan kọ́ tó ń wọlé, tó bá ń ṣe program yìí, tó ṣe program yìí, ó máa ta spirit ẹ̀ sí everybody, but after program, àwọn kan máa wọlé àkọ́gbọ́ pé kóun tó jí, kóun tó sùn, iye báyìí ti wọlé.
Àwọn máa wọlé.
Ìjẹ́ ó sọ fáwọn àti àwa iṣẹ́ ní kò tó ṣẹlẹ̀ pé dìkọ́ tí a máa ṣe é sì pé bí ẹ ṣe máa gba ìwé ilé yín, because nǹkan tó sọ fún gbogbo everybody pé ẹ̀yin lẹ́yìn ilé, pé ṣe máa gba, bí wọ́n ṣe máa gba ilé wọn, property wọn.
Exactly, ó ti announce ẹ̀, gbogbo aládẹ ní record yẹn lọ́wọ́.
Yes.
Mo bí ẹlẹ́rìí, báwo ló ṣe lé àwọn ọmọ Suebebe kúrò nílé bàbá wọn tó lóun kàn fún wọn? Dáwọn.
Okay.
Ẹ má bínú sá o, ẹ jọ̀ọ́ o, ẹ má bínú. Nǹkan tó ní sí rèé, why you people are trying to push getting the document of that house, please let's help to make alternative arrangements fún màámi ìyáàbẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ẹjọ́, ẹni tó bá ní ilé tí wọ́n lè kó lọ tó wà nílùú òyìnbó tó ń lò.
Ẹ jọ̀ọ́.
Márúwá tó ń rà fún ẹ lẹ́kọ̀ọ́ dà, Adéròǹkẹ́?
Ó ti bàjẹ́ mà, ó ti bàjẹ́.
Sóun ló gbé lọ Ìbàdàn?
Ẹ òun ni mo fi kẹ́rù wá síbàdàn.
Ó wà márúwá látòkè wá
Ẹ ṣẹ́rí, ó ra Ó ra má fún márúwá fún Adéròǹkẹ́, ẹ márúwá bàjẹ́ ìyẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Òun kọ́ ló
Òun kọ́ ló ra márúwá fún mi o. Òun kọ́ o. Òun kọ́ ló ra márúwá o. Ọ̀rẹ́ àti Folúkẹ́ ló ra márúwá fún mi o.
Kò ra márùwá.
Bá a ṣe máa ṣe ìwé ilẹ̀ tó máa fi dọ́wọ́ ṣẹ́rí, ó wà nínú ilẹ̀ wà lórí ministry o, kò wà lórí ministry o. Nǹkan tá a máa ṣe tí ilẹ̀ yẹn máa fi dí ọwọ́ ẹni tó ní ilẹ̀.
Wípé ilẹ̀ Adéròǹkẹ́ ìyá àbèjì nìkan, ilẹ̀ Muyideen afẹ́rẹ́ lórúkọ ẹ̀, ilẹ̀ Suebebe afẹ́rẹ́ orúkọ wọn, má sọ pé àwọn followers ẹ̀ ló dà orúkọ.
Ẹ wo àwọn méjì lèmi lè fight lé lórí, Adéròǹkẹ́ àti Suebebe. Ṣẹ́rí tí Muyideen yẹn, ẹ yọ mí kúrò ńbẹ̀, ṣùgbọ́n lórí àwọn méjì yẹn, I will fight for it. Ṣùgbọ́n lórí Muyideen ò ṣe kọ́kọ́ fún mi. I'm just saying it.
Jẹ́jẹ́ ló ń tajà tó fi lọ mú lẹ́gbẹ̀ẹ́ títì.
Ẹ ṣé torí pé ó ti wá lọ mú yẹn, ó wá jẹ̀bi pé ó lọ mú? Ṣẹ́rí àwọn méjì yẹn, I will fight for them.
Torí pé sọ pé ìgbé ń pa òun, kò sọ pé bẹ́gà ló ọjọ́ ìlú gàdá.
Muyideen náà sọ wípé gbogbo owó tó gbà fóun, kò fóun ní 10 kọ́bọ̀ owó. Ó dẹ̀ ní account Àgbàlá ni ó gba gbogbo donation yẹn sí. Account Àgbàlá ni gbogbo donation tí àwọn èèyàn dá fún Muyideen náà.
Then ẹ má bínú, ẹ má bínú sá.
Ó dà pé Sanko ẹ fẹ́ believe pé bọ̀bọ́ yìí nǹkan tó ti ṣe ti pọ̀, ó ti balẹ̀ jẹ́ gidi gan. Ó ti balẹ̀ jẹ́ gan.
Tó bá wà percentage, ó yẹ kó sọ.
Àwọn tó wà church yẹn, ṣé kò lè help wọn ni? Ó ṣe láti ọmúyàn títì. Àwọn tó wà church ẹ̀ tẹ́bí ń ta pọ̀.
Ẹ kalẹ́, mummy. Ẹ Sanko Sankabiki Sanko Sanko Success, ẹ bá tún bá ṣe porúkọ yín. Sister Folúkẹ́, Yèyé Yínká, gbogbo yín ni mo kí everybody lórí platform màmá. Ṣe rí Àgbàlá Gabriel, láti day one lèmi ti mọ̀ pé 419 to the core.
Kì í ṣe pé mò ń support ẹ, ẹ má get me wrong, not support.
419 to the core. Now, ó ìgbà tó gbé àwọn people yìí wá látòrí Ìyá Ìbejì ọmọ aráyé le, orúkọ wọn ló fi wá gbowó. Tó nísìnyí tó bá forúkọ èèyàn gbowó, tó ló bá kọ́lé, tó ṣe gbogbo ẹ̀, tó má dẹ̀ sọ wípé ilé ibi tó lọ gbé wọn sí pé inú igbó ni, pé wọn wà òkè, because wọ́n fúnra ẹ̀ náà ó ti kó kúrò ní inú igbó, ó ti kó lọ sí town. Now, in as much tó yẹ pé orí public donation ló ti gbowó yìí, provide ìwé ilé fún wọn, because orúkọ wọn ló fi gba, ló fi tábà tí Ìyá Ìbejì tó kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, ó mọ tí n bá ní kí n calculate owó yẹn, ó lé ní 50 million. Kò sígbà tágbàlá bá máa sọ̀rọ̀, tó bá lọ sọ́dọ̀ wọn, ó máa gbé account number ẹ̀ síbẹ̀ ni, owó dẹ̀ ń wọlé pàṣípàṣẹ. Èèyàn tó pèrè ní ìránṣẹ́ Ọlọ́run tó fi bẹ̀rù Ọlọ́run sí nǹkan tó ń ṣe now, tó bá dẹ̀ ti lè gba ìwé ìyá ọmọ aráyé le kán gba ti gbogbo àwọn tó lòun kọ́lé fún,
Láti
TikTok ní ká remove ẹ̀ bóyá.